A kì í ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá, a kì í ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Àlàáfíà ilẹ̀ Yorùbá làwọn wá. Ààbò olóṣèlú jà, ààbọ̀ bá jà, àbájọ ìjà. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jọ wá lógún. Wòlíì Àpótí Ẹ̀rí pẹ̀lú Chief Imam ilẹ̀ Yorùbá fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, kì í ṣe fún ìjà tàbí wàhálà o. Àlàáfíà ilẹ̀ Yorùbá ló jọ wá lógún. Àwọn kì í ṣọ̀tá ọba, kì í ṣọ̀tá ìjòyè, a kì í ṣọ̀tá ẹnikẹ́ni o. Àlàáfíà ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Ohunkóhun tó lè hùn kó jẹ́, tó bá ti jẹ́ wípé ò kì í ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀rẹ́ ni wá. Tó bá fẹ́ dìbò, ẹ jẹ́ kó dìbò. Tó bá fẹ́ jọba, ẹ jẹ́ kó jọba. Ṣùgbọ́n kí ilẹ̀ Yorùbá máa tẹ̀síwájú la fẹ́. A ò fẹ́ division, a ò fẹ́ division mọ́ o nílẹ̀ Yorùbá. 2023, èyí ní 13 May, bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe múra láti gbé president wọlé. Àwa ò kì í ṣọ̀tá movement yẹn, àwa náà support, ṣùgbọ́n a gbàgbọ́ wípé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ kọjá ti kọjá. Ó ní kíyèsí, èmi yóò ṣe ohun tuntun. Ohun tuntun lọ́lọ́run fẹ́ ṣe fún wa báyìí. Ẹ jẹ́ ká welcome ẹ o, ẹ má yẹ ká di ọ̀tá ara wa o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Wòlíì Àpótí Ẹ̀rí, tẹ̀síwájú adúláwọ̀. One love, keep us together.